Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kẹrin oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ẹgbẹ́ kan lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí tó ń ti apá àrígbùngbùn lórílẹ̀‐èdè Nàìjíríà ti pé àwọn ò fẹ́ ìjọba fìdí ẹ́ nílẹ̀ yìí o. Àwọn ará ìpínlẹ̀ Ondo èyí tó tó 300 níye ló láǹfààní sí báǹkì báǹkì ní ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ tí a mọ̀ sí Miyetti Allah bẹ̀rẹ̀ sí ní bẹ báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí bí àwọn ọmọ ẹgbẹ́ náà ó ti láǹfààní lórí owó tuntun èyí tó ṣe tẹ̀ jáde nílẹ̀ yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ti pé àwọn ọmọ gànfẹ́ kan ti ń gbìyànjú bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́ ṣèpàdé pọ̀ lórí bí wọ́n yóò ti ṣe ìkọlù sáwọn báǹkì báǹkì ní ìpínlẹ̀ Kwara. Iléeṣẹ́ àjọ ICPC ti padà fọwọ́ òfin mú ọ̀gá àgbà fún báǹkì tí a mọ̀ sí FCMB pẹ̀lú Stanbic IBTC àti àwọn òṣìṣẹ́ wọn míì lórí ẹ̀sùn wípé ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máṣíìnì ìpọ̀wó láti má ṣe fún àwọn èèyàn lówó ní báǹkì o. Orí ti padà kó ọmọ òye sípò aṣòfin nílẹ̀gbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ yọ lábẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Kaduna lọ́wọ́ àwọn agbénipa èyí tí wọ́n fẹ́ gbẹ̀mí lẹ́nu rẹ̀. Àwọn agbébọn kan ti ṣàdédé gbẹ̀mí lẹ́nu àwọn òṣìṣẹ́ elétò ààbò bíi méjì kan sọná sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Anambra. Ó kéré jù èèyàn kan ti ṣàdédé jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí àwọn ológun ṣe ìkọlù sáwọn ọ̀dọ́ ní ìlú Ìbàdàn ṣe ẹlòmíì léṣe o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, èèyàn 21 ló ti ṣàdédé jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí àwọn Fúlàní kan darandaran ṣe ìkọlù tí wọ́n ń bẹ̀ nílẹ̀ South Sudan. Nínú ìròyìn eré ìdárayá, akànṣẹ́kù bí òjò ìyẹn Anthony Joshua ló ti bẹ̀rẹ̀ sí ní gbáradì báyìí láti gba ife ẹ̀yẹ rẹ̀ padà nínú ìdíje èyí tó ń bọ̀ lọ́nà. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ kan lágbàkà gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú láàrin gbùngbùn nílẹ̀ wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ bá ipá ò ṣetán láti gba ìjọba fìdí ẹ́ láàyè dípò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn ẹgbẹ́ náà léyìí tó wà lápá gúúsù nílẹ̀ yìí tó ti lápá àárín gbùngbùn lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé pọ̀ báyìí lólùwà Àbújá ní àná wípé àwọn ò ṣetán láti fààyè sílẹ̀ kí ìjọba èyí tí yóò jẹ́ ìjọba fìdíhẹ́ kó wá padà jókòó sórí ipò. Wọ́n pé àwọn ò ní fààyè sílẹ̀ fáwọn kan láti bẹ̀rẹ̀ sí ní ta dá ètò ìdìbò ọdún 23 èyí tí kó wáyé rò. Àgbẹ̀gbẹ̀ ẹgbẹ́ náà lẹ́yìn tí adarí pátápátá fún wọn jẹ́ Edwin Kagbodo Clark tòun ti olóyè Ayọ̀ Adébánjọ ẹni tí ń ṣe adarí fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re tòun ti dókítà Pogo Bitrus ẹni tí ń ṣe ààrẹ pátápátá fún àwọn ọmọ ẹgbẹ́ tá a mọ̀ sí Middle Belt Forum àti Dam Betty Ìgbẹ́yì ẹni tí ń ṣe adarí fún àwọn obìnrin èyí tó jẹ́ ti Pan Niger Delta Forum pẹ̀lú sẹ́nitọ̀ Kòfowórọlá Bucknor Akérèlé àti ẹlòmíì tá a tún mọ̀ sí Ambassador Okey Emuchay tí ń ṣe akọ̀wé fún ẹgbẹ́ míì. Àtúmọ̀ bákan náà wípé ẹgbẹ́ tí a mọ̀ sí Ohanaeze Ndigbo náà bẹ́ẹ̀ o. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nínú ìpàdé náà ni a tún ti rí olóyè Cornelius Adébáyọ̀, dókítà Chukwuemeka Ezeife, ọba Ọládìpọ̀ Ọláìtàn pẹ̀lú Emmanuel Iwuanyanwu àti olóyè John Nnia Nwodo pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Ikechukwu Madubike àti olóyè Ṣọlá Ẹ̀bíṣẹ́ni pẹ̀lú ọ̀jọ̀gbọ́n ABC Nwosu àti olóyè dókítà Simon Okeke.
Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ẹgbẹ́ náà nínú ìpàdé èyí tí wọ́n padà ní lọ pé àwọn ò ṣetán láti fààyè sílẹ̀ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi ìyà jẹ àwọn ọmọ Nàìjíríà. Wọ́n pé àìsépo tòun ti àìsówó nílẹ̀ yìí ló ń kan lóminú púpọ̀ púpọ̀, àmọ́ tóun ti ẹgbẹ́ náà fẹ́ òun ni káwọn ọmọ Nàìjíríà kọ́ wà lóṣùṣù ọwọ̀ láìsí wàhálà o. Wọ́n padà wá ń rọ ìjọba àpapọ̀ lórí Nàìjíríà láti tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsówó nílẹ̀ yìí tóun ti àìsí epo èyí tó gbòde kan pátápátá lórí Nàìjíríà o. Wọ́n pé àwọn ìlàjúlẹ̀ kí ìyà bẹ̀rẹ̀ sí ní máa jẹ ọmọ Nàìjíríà, wọ́n sì ń ké sí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí kí wọ́n tètè gbé ìgbésẹ̀ lórí ìyà èyí tó padà wá ń pọ̀ jàǹtìrẹrẹ lórí Nàìjíríà o. Ẹni tí ń ṣe aṣòfin kan, ìyẹn Nicholas tó fọwọ́ mọ́, ìyẹn tó ń ṣe aṣòfin èyí tó wà ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí, èyí tí ń ṣojú Ondo South lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn tí wọ́n wà ní ìpínlẹ̀ Ondo ni wọn ò láǹfààní sáwọn báǹkì báǹkì ní ìpínlẹ̀ náà. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń pé ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, ti kọ̀ láti gbọ́ràn sáwọn aṣòfin lẹ́nu nílẹ̀ yìí tó fọwọ́ mọ́. Ní ìgbà tó ń sọ̀rọ̀ ní ọjọ́ Sátidé lónìí ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ará ìpínlẹ̀ Ondo èyí tó tó 300 níye ni wọn ò láǹfààní sáwọn báǹkì kéréje kéréje èyí tó yẹ kó wà láyìíká wọn. Ó sọ̀rọ̀ náà wípé ní ọjọ́ 23 oṣù tó kọjá ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí tí wọ́n ti kọ́kọ́ pa á láṣẹ fún ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ láti ṣe àfikún iye ẹjọ́ èyí tí ọmọ Nàìjíríà yóò fi láǹfààní àti máa ná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí di ọjọ́ 31 oṣù karùn-ún ọdún táwa yìí. Àmọ́ ó jẹ́ ohun ìbànújẹ́ pátápátá wípé ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ náà kọ̀ láti gbọ́ràn sí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lẹ́nu. Tòfowómọ̀ náà tún tẹ̀wájú ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé èyí ṣe àfihàn wípé gómìnà fún báǹkì àpapọ̀ ni ó ṣe àìgbọràn pátápátá, bẹ́ẹ̀ sì rèé kò ní ìbẹ̀rù fún ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó yẹ kí wọ́n ti padà fi Emefiele sẹ́wọ̀n látàrí ìgbésẹ̀ èyí tó gbé nílẹ̀ yìí. Ó pé irúfẹ́ òfin èyí tí Emefiele náà ṣàdédé ṣe àgbékalẹ̀ rẹ̀ ló ń fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà lọ́nà àìtọ́ o. Ó pé ìyà èyí tí ó ń jẹ ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ló ní ṣe pẹ̀lú àìrógbà tó ń ti àìrí ọwọ́ múlẹ̀ sọnù èyí tó ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí ní àwọn ọjà àtàwọn bòmí o. Sẹ́ńtọ̀ ọ̀hún ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé àkókò tóun náà lọ sí báǹkì kan láti lọ rí gbowó bẹ́ẹ̀ lówó láǹfààní láti gbowó látàrí pé wọn ò ní owó rárá ní báǹkì náà. Ẹgbẹ́ tí a mọ̀ sí Miyetti Allah, ìyẹn MACBAN, ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí pé kí báǹkì àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà kí wọ́n tètè fún àwọn tó ń ṣe Fúlàní darandaran nílẹ̀ yìí láàyè àti ìgbà díẹ̀ sí lórí owó náírà tuntun èyí tí wọ́n pé dandan gbọ̀n ní káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa ná ń bẹ̀rẹ̀ sí rí kó tètè kó owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ padà wá sí báǹkì nílẹ̀ yìí o. Ẹni tí í ṣe agbẹnusọ fún àjọ MACBAN náà, ìyẹn Muhammed Nura, tó ń padà wá ń sọ̀rọ̀ lọ́jọ́ Friday, níbi ibẹ̀ gan ló ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé kí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ṣe àfikún iye ọjọ́ èyí tó wà lóde látàrí owó náírà èyí tó yẹ pé ó sì pọ̀ lọ́wọ́ àwọn kan tí wọ́n jẹ́ Fúlàní darandaran nílẹ̀ yìí. Ó pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní wòye ohun tí kinní ọ̀hún ti ń ṣe fún àwọn àgbẹ̀ tóun ti àwọn Fúlàní èyí tó ń dako lápá àríwá nílẹ̀ yìí. Ó pé àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí náà kò jẹ́ káwọn gbádùn, bẹ́ẹ̀ sì rèé wọn ò fún wọn láàyè láti lọ sáwọn báǹkì báǹkì ní apá àríwá o. Ó pé èyí ti padà ṣe àkóbá èyí tó pọ̀ púpọ̀ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé àgàgà fáwọn Fúlàní èyí tí ń dẹran. MACBAN náà ló pé àwọn nílò ìfọwọ́sowọ́pọ̀ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí. Bákan náà sì tún rèé àwọn faramọ́ owó tuntun náà, àmọ́ síbẹ̀síbẹ̀ látàrí wàhálà ìgbésùnmọ̀mí èyí tí àwọn ti ń kojú tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ó yẹ kí ìjọba àpapọ̀ tó ń ti báǹkì àpapọ̀ tètè mọ̀ nílẹ̀ yìí wípé wọ́n nílò láti fún wọn ní ìgbà díẹ̀ sí, bí bẹ́ẹ̀ kọ́ ọjà màálù èyí tí àwọn ń tà ni yóò padà wọmi pátápátá. Ó pé bẹ́ẹ̀ bá gbàgbé, owó màálù kan ló mà ti tó 250 náírà, ìgbà míì ó ń tó 350 náírà o. Ó pé àwọn owó wọ̀nyí ní àwọn èèyàn ní láǹfààní láti gbà lẹ́nu POS tàbí máṣíìnì. Ó pé irúfẹ́ àwọn òfin míì èyí tí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí gbé kalẹ̀ náà nílò láti ṣe àtúnyẹ̀wò rẹ̀ látàrí pé bẹ́ẹ̀ kọ́ yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá Fáwọn tí ń dẹran lápá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Iléeṣẹ́ ọlọ́pàá ti pé ó ṣeé ṣe kí àwọn kan tínú ń bí ní ìpínlẹ̀ Kwara bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn kọlu àwọn báǹkì báǹkì ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn SP Ajayi Ọ̀kásùnmí, ní ìgbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́ Sátidé ló pé àwọn ti padà gbọ́, bẹ́ẹ̀ sì rèé àwọn ti mọ̀ pẹ̀lú ìwádìí pé àwọn kan wà tí wọ́n jẹ́ ọ̀dọ́ ní ìlú tó sì jẹ́ pé wọ́n jẹ́ àwọn tí wọn ò fẹ́ ká àlàáfíà jọba gan ni wọ́n fẹ́ fa wàhálà lágbègbè náà. Wípé àlàáfíà náà làwọn gbọ́ pé ó ní ṣe pẹ̀lú bí àwọn ọ̀kan ṣe ń bínú lórí àìsówó náírà èyí tó gbòde kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó pé àwọn ṣetán láti pé kò sí wàhálà tàbí ìjà lágbègbè náà o. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá náà, ìyẹn Ọ̀kasànmí, ní ìgbà tó ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó pé àwọn ṣetán láti rí pé ẹnikẹ́ni ò fa wàhálà láwọn báǹkì báǹkì tàbí ṣe ìkọlù sẹ́nikẹ́ni ńbẹ̀ o. Ọ̀gá àgbà náà ló pé ẹni tí í ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Paul Ọ̀dàmà, tí kọ́dà pa àṣẹ pé kí àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní wà láwọn báǹkì báǹkì gbogbo, bẹ́ẹ̀ sì rèé kọ́ bẹ̀rẹ̀ sí ní máa yá àwọn báǹkì pátápátá po ní ìpínlẹ̀ Kwara náà kí ètò ààbò kó lè dúró dìgbì ń bẹ̀ o. Àjọ ICPC ti pé àwọn ti rọ́wọ́ tó àwọn ọ̀gá àgbà fún báǹkì tí a mọ̀ sí Stanbic IBTC tó ń ti FCMB bákan náà o. Wọ́n pé ìgbésẹ̀ yìí ló wáyé látàrí bí àwọn ọ̀gá náà ti ṣe dínà mọ́ kí owó máa jáde lẹ́nu máṣíìnì èyí tó ń pọ̀wó láwọn báǹkì ọ̀hún o. Wọ́n pé yàtọ̀ sí àwọn ọ̀gá àgbà méjì èyí tọ́wọ́ bà láwọn báǹkì méjèèjì náà ló pé ọwọ́ padà bá àwọn òṣìṣẹ́ èyí tí ń fún àwọn èèyàn ní owó lẹ́nu POS bíi méje míì. Kódà ẹni tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò èyí tó wà ní ìran báǹkì náà lọ́wọ́ tó bá o. Wọ́n pé èyí ló wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn tọ́wọ́ bà wọ́n lórí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní gba owó èyí tó pọ̀ jù lọ́wọ́ àwọn èèyàn ní ìgbàkigbà tá a fẹ́ gba owó lọ́wọ́ POS. Wọ́n pé àjọ ICPC náà ní ìgbà tó ń sọ̀rọ̀, wọ́n pé àwọn ti ṣàdédé lọ fọwọ́ òfin mú ọ̀gá àgbà fún ilé-iṣẹ́ báǹkì èyí tí a mọ̀ sí Stanbic IBTC èyí tó bẹ̀ ní Dèdè branch èyí tó wà nílùú Àbújá. Kódà àwọn ti ráwọ́ tó àwọn lòmíì èyí tó yẹ pé àwọn náà tún wà bákan náà ní báǹkì tí a mọ̀ sí FCMB èyí tó wà ní ìlú Òṣogbo. Wọ́n pé èyí ló wáyé látàrí bí ọ̀gá àgbà èyí tó jẹ́ ti Stanbic IBTC Bank náà ṣàdédé kọ̀ láti kó owó púpọ̀ sínú máṣíìnì ìpọ̀wó ní báǹkì náà o. Wọ́n pé ní ìgbà táwọn bẹ̀rẹ̀ sí ní gbìyànjú ṣe àkíyèsí, àwọn rí pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà ló gba owó ọ̀hún wọlé, àmọ́ tó kọ̀ láti kówó ọ̀hún sí inú máṣíìnì èyí tí ń pọ̀wó náà. Wọ́n pé àmọ́ ní ti FCMB ń tiẹ̀ wípé níṣe ni ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà ṣàdé lọ dínà mọ́ kí owó máa jáde lẹ́nu máṣíìnì èyí tó ń pọ̀wó ní ìlú Òṣogbo. Wọ́n pé ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ ICPC náà yẹn Azuka Ogugua ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde lánàá wípé pẹ̀lú ìgbésẹ̀ àti ìwádìí làwọn ti ṣe àkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn báǹkì náà ni wọ́n gbàwó àmọ́ tó kọ̀ láti kó owó ọ̀hún síta. Wọ́n pé yàtọ̀ sí àwọn ọ̀gá méjèèjì èyí tó jẹ́ ti báǹkì Stanbic IBTC náà àti FCMB tọwọ́ bá, làwọn tún mú àwọn òṣìṣẹ́ POS bíi méje míì àti òṣìṣẹ́ elétò ààbò kan lórí ẹ̀sùn bí wọ́n ti ṣe ń kọ̀ láti fún ọmọ Nàìjíríà lówó lọ́nà tó tọ́ o. Orí ti padà kó ọmọ òye sípò aṣojú-ṣòfin ní ìpínlẹ̀ Kaduna yọ báyìí lẹ́yìn tí lórí lọ́wọ́ àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí tí wọ́n ṣàdédé fẹ́ gbẹ̀mí lẹ́nu rẹ̀. A gbọ́ pé ọmọ yìí náà gan ló wà lábẹ́ òṣèlú tí a mọ̀ sí Labour Party tí sì ń lọ fún aṣojú-ṣòfin ní ìpínlẹ̀ Kaduna tí a mọ̀ sí Suleiman Tambaya o. Wọ́n pé ó fẹ́ ṣojú fún ẹkùn tí a mọ̀ sí Lere Federal Constituency èyí tó wà ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n pé ní ọjọ́ Friday ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn agbébọn ń ṣàdédé ya wọ ilé rẹ̀ èyí tó wà ní abúlé Gúrẹ̀ ní ìjọba ìbílẹ̀ Lere èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna níbi tí wọ́n ti pa èèyàn méjì níbẹ̀ o. Wọ́n pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní dédé aago 10 alẹ́ ní ìgbà tí wọ́n Ṣàdé lọ sí ilé òǹtọ̀hún, ìyẹn aṣòfin ọ̀hún tá a mọ̀ sí Suleiman Tambaya. Wọ́n pé ọmọ yìí náà ló yẹ pé ní àkókò tí wọ́n lọ sí ilé rẹ̀ wọn ò bá ń bẹ̀ o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn oṣù 3 Táwọn agbébọn náà ti kọ́kọ́ lọ sí ilé ẹni tó jẹ́ adarí fáwọn obìnrin fún ẹgbẹ́ òṣèlú Labour Party náà, ìyẹn arábìnrin Victoria Shimtex, ní ibi tí wọ́n ti padà gba ẹ̀mí lẹ́nu rẹ̀ ní oṣù kọkànlá ọdún tó kọjá ní ìjọba ìbílẹ̀ Kaura ní ìpínlẹ̀ náà. Wọ́n pé kódà wọ́n tún yìnbọn fún ọkọ rẹ̀ lẹ́sẹ̀ láàkókò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ẹni tí ń ṣe Tàbáyà ní ìgbà tó ń padà wá ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló pé orí ló padà wá yọ òun lọ́wọ́ àwọn àtìláwí náà lẹ́yìn tí wọ́n ṣàdédé lọ ṣe ìkọlù sílé òun. Ó pé lóòótọ́ lòun ti kọ́ gba ìpè látọ̀dọ̀ ẹni tí ń ṣe ọmọ yìí sípò gómìnà èyí tó wà ní ìpínlẹ̀ náà lábẹ́ òṣèlú Labour Party. Ó pé àmọ́ ní ìgbà tóun lọ rí ẹni tí ń ṣe ọmọ yìí náà gánà, àwọn àtìláwí ṣàdédé lọ sílé òun ní dédé aago 10 ní ìpínlẹ̀ Kaduna. Ó pé gbàrà tí wọ́n délé òun náà ni wọn ò rí òun, tinú sì bí wọn. Wọ́n pé àkókò yìí gan ni wọ́n yìnbọn fáwọn méjì kan èyí tó wà lágbègbè náà. Wọ́n pé kódà ìkọ́kú lẹ́sẹ̀kẹsẹ̀, àmọ́ èkejì ló padà wá ń jọ́lọ́run nípè ní ìgbà tó dé ilé ìwòsàn. Wọ́n pé lójú ẹsẹ̀ làwọn ikọ̀ fìjìláńtẹ́ pẹ̀lú àwọn ará ìlú ti bẹ̀rẹ̀ sí ní lé wọn káàkiri. Wọ́n pé àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń tẹ́ agbẹnusọ rẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn DSP Mohammed Jalige, ló ti kọ̀ báyìí láti wí nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Àwọn agbébọn ti padà ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ elétò ààbò bíi méjì kan sọ̀nà sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Anambra. Wọ́n pé àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé ya wọ àwọn òṣìṣẹ́ elétò ààbò bíi méjì kan ní agbègbè tí a mọ̀ sí Enugu Onitsha èyí tó wà ní Abagana ní ìjọba ìbílẹ̀ Njikoka ní ìpínlẹ̀ Anambra, níbi tí wọ́n ti pa méjì nínú àwọn òṣìṣẹ́ elétò ààbò náà. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ pé àwọn tí èpè wọn padà wá rí ọ̀rọ̀ náà tí kìíní ọ̀hún sì ṣojú wọn lọ pé àwọn ọmọlẹ́gbẹ̀rún kan ni wọ́n Ṣàdé lọ bá àwọn ikọ̀ fìjìláńtẹ́ kan èyí tí wọ́n ṣọ́ agbègbè kan ní dédé aago 11 ìrọ̀lẹ́ ń bẹ̀, níbi tí wọ́n ti padà ṣe ìkọlù sí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò náà. Arákùnrin kan èyí tó padà wá ń rí ìṣẹ̀lẹ̀ náà ló pé àkókò yìí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé gan ló jẹ́ pé àwọn ọmọ ẹlẹ́gbẹ̀rún kan náà ti kọ́kọ́ gba ibẹ̀ kọjá, ṣùgbọ́n tí àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò náà dá wọn dúró. Wọ́n pé àkókò yìí gan ni àwọn tí ó jẹ́ ọ̀dọ́ náà pẹ̀lú àwọn elétò ààbò náà bẹ̀rẹ̀ sí ní wọ̀yá àjà láàrin àwọn bẹ̀. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn ṣe ni wọ́n padà wá tí wọ́n sì yìnbọn fún àwọn ikọ̀ fìjìláńtẹ́ náà. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìkọ́nu wọn ló gbẹ̀mí tí ìkejì náà tún padà lọ gbẹ̀mí sí ilé ìwòsàn. Wọ́n pé àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń tẹ́ agbẹnusọ rẹ̀, ìyẹn Tochukwu Ikenga, náà tún padà wá ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n pa àwọn òṣìṣẹ́ fìjìláńtẹ́ náà sí agbègbè tí wọ́n pa wọ́n sí gan ló yẹ kí wọ́n tún padà wá sí iléeṣẹ́ ọlọ́pàá níbi tí wọ́n ti padà sọ àdó olóró síbẹ̀. Wọ́n pé àdó olóró yìí gan ló padà wá ń ṣe ìbànújẹ́ ìbàjẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà lágbègbè náà. Wọ́n pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọjọ́ kẹta oṣù kejì ọdún tí a wà yìí ní dédé aago 11 ọwọ́ alẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Èèyàn kan ti ṣàpadà gbẹ́mímì báyìí lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ológun nílẹ̀ yìí bẹ̀rẹ̀ sí ní yìnbọn níbi tí àwọn ọ̀dọ́ ti ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní ìlú Ọ̀yọ́ o. Wọ́n pé àwọn tó jẹ́ ọmọ ológun nílẹ̀ yìí ló ti ṣàdédé yìnbọn pa ọlọ́kadà kan ní déédéé àkókò táwọn èèyàn bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí àìsépo tí wọ́n ti àìsówó náírà tuntun lágbègbè tí a mọ̀ sí Àpáta ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, lánàá lánàá láwọn ọ̀dọ́ ṣàdédé bọ́ta níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ìfẹ̀hónú hàn lánàá Friday o. Wọ́n pé èyí gan ló wáyé bẹ́ẹ̀ sì rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun lórí Nàìjíríà ṣàdédé bọ́ta sí àdúgbò níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí pé àwọn ọ̀dọ́ náà ni wọ́n padà dákẹ́ o. Àmọ́ ní àkókò yìí gan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò tí ìbọn ọ̀hún sì padà ba ọlọ́kadà kan bẹ̀ lẹ́yìn tó padà wá ń jọ́lọ́run nípè o. Wọ́n pé kódà ó tún ba arábìnrin míì èyí tó pé ìyẹn náà ṣì wà nílé ìwòsàn lọ́wọ́ lọ́wọ́ báyìí èyí tó wà lágbègbè tí a mọ̀ sí Láfíà ní ibi tí a mọ̀ sí NNPC. Wọ́n pé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tí a mọ̀ sí Adéwálé Òṣìfẹ̀sọ ló ti kọ̀ báyìí láti wí nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ó kéré jù èèyàn bíi 21 níye ló ti padà gbẹ́mìí báyìí lẹ́yìn tí àwọn darandaran kan ṣàdédé ṣe ìkọlù sílẹ̀ South Sudan ní ìgbà tó kù díẹ̀ kí Pope Francis kó lọ kí wọ́n bẹ̀.
Àgbọ́ báyìí pé Pope Francis ló jẹ́ pé ó ti ṣetán láti lọ sí orílẹ̀-èdè náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lánàá Friday, àmọ́ ní ìgbà tó kù díẹ̀ kó dé kó balẹ̀ sílẹ̀ náà ló jẹ́ pé àwọn tí ń dara kan ṣàdé lọ ṣe ìkọlù níbi tí wọ́n ti padà pa èèyàn bíi 21 bẹ́ẹ̀ o. Wọ́n pé èyí wáyé ní ọjọ́ Thursday lẹ́yìn ìgbà tí àwọn àtìláàwí kan kọ́ ṣe ìkọlù tí wọ́n ń bẹ̀, àmọ́ ní ìgbà tó yá, èyí ló wáyé ní agbègbè tí a mọ̀ sí Kàjó Kejì ní ibi tí a mọ̀ sí Central Equatoria ní orílẹ̀-èdè ọ̀hún. Wọ́n pé ẹni tí ń ṣe kọmíṣánná èyí tó wà lágbègbè ọ̀hún padà wá ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ogunlọ́gọ̀ àwọn èèyàn ti Ṣàdé sọ ẹ̀mí wọn nù lọ́jọ́ Thursday. Wọ́n pé ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ báwọn èèyàn ni wọ́n ṣàdédé sọ ẹ̀mí nù ní orílẹ̀-èdè ọ̀hún. Nínú ìròyìn eré ìdárayá, akànṣẹ́kù bí òjò ìyẹn Anthony Joshua ló ti sọ pé òun ti tún báyìí láti rí pé òun padà bọ̀ sípò nínú ìdíje kíkàn ìṣẹ́kù. Àgbọ́ wípé ẹni tí ó wà lẹ́yìn rẹ̀ ìyẹn Eddie Hearn ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé akànṣẹ́kù bí òjò ọ̀hún ìyẹn Anthony Joshua tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Bìrìtìkó tó ń tọmọ Nàìjíríà ló pé ó ti wà báyìí ní ìfọkànsókè láti rí pé ó padà gba bẹ́ẹ̀lì tirẹ̀ padà lọ́wọ́ àwọn tó ti gbà lọ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta o. Àgbọ́ wípé òǹtàn òun tí a mọ̀ sí Anthony Joshua jẹ́ pé ẹnìkan ti kọ́kọ́ nà tẹ́lẹ̀ rí tí a mọ̀ sí Oleksandr Usyk lẹ́yìn tó nà nígbà kan rí, àmọ́ lọ́ọ́lọ́ báyìí ó ti ṣetán láti kojú ẹni tí a mọ̀ sí Germany Franklin nínú ìdíje míì èyí tó ń bọ̀ lọ́nà. Ìròyìn náà ló jẹ́ kó di mọ̀ pé Germany Franklin ọ̀hún jẹ́ pé òun náà ti kọ́ ẹnìkan tẹ́lẹ̀ rí lóṣù tí oṣù kọkànlá ọdún tó kọjá. Wọ́n pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹni tí a mọ̀ sí Anthony Joshua ló ti bẹ̀rẹ̀ sí ní gbáradì láti pé ó padà bọ̀ sípò, àmọ́ ẹni tó jẹ́ alátìlẹyìn fún Anthony Joshua náà yẹn Eddie Hearn ti pé ó pọn dandan fún Anthony Joshua láti tètè padà bọ̀ sípò, bí bẹ́ẹ̀ kọ́ wàhálà yóò ṣẹlẹ̀. Kò ní jùbà lọ fún ti ìròyìn àgbáyé èyí tàbí wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ẹgbẹ́ kan lápá gúúsù tó ń ti lápá àárín gbùngbùn nílẹ̀ yìí ti padà ṣe ìpàdé pọ̀ pé fún ìjọba ààrẹ Muhammadu Buhari báwọn ò ní fàyè sílẹ̀ fún ìṣèjọba èyí tí ó wà yóò wà ń bẹ̀ fún ìgbà díẹ̀ o. Ó kéré jù àwọn ará ìpínlẹ̀ Èdó èyí tó tó 300 níye ni wọn ò láǹfààní sí báǹkì báǹkì ní ìpínlẹ̀ Ondo. Ẹgbẹ́ Miyetti Allah ti bẹ̀rẹ̀ sí ní bẹ báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ti wá nǹkan ṣe sọ́rọ̀ náírà tuntun látàrí bí àwọn ọmọ ẹgbẹ́ náà kò ṣe láǹfààní sí báǹkì o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín bákan náà wípé ó kéré jù àwọn ọmọ orílẹ̀-èdè South Sudan bíi 21 ló ti padà jọlọ́run nípè ní dèédé àkókò tó kù díẹ̀ kí Pope Francis kó wá ṣàbẹ̀wò sí wọn bẹ́ẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín bákan náà wípé akànṣẹ́kùn bí òjò ìyẹn Joshua ni yóò tún máa wà kó báyìí pẹ̀lú akànṣẹ́kù bí òjò míì tá a mọ̀ sí German Franklin láti padà bọ̀ sípò. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mọ̀ wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì, jẹ́ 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 o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.